Surely he took all my pains and carried my sufferings. Jesus died to save me from sin, from my sickness and my diseases. He raised the dead and the blind could see. I believe that my time is now. The balm in Gilead, his promise is sure. He'll restore my health. There's healing for me.
Olùwòsàn, Olùwòsàn ní bàbá. Olùwòsàn, Olùwòsàn ní ọmọ. Olùwòsàn, Olùwòsàn ní ẹ̀mí mímọ́. Olùwòsàn ní mẹ́ta lọ́kan. Olùwòsàn, Olùwòsàn ní bàbá.
My great healer. Olùwòsàn mi.
Olùwòsàn, Olùwòsàn ní ọmọ.
Oh.
Olùwòsàn, Olùwòsàn ní ẹ̀mí.
Olùwòsàn mi.
Olùwòsàn ní mẹ́ta lọ́kan.
Ìwòsàn bẹ́nu Jésù tójú gbogbo kò lè rí.
Ìwòsàn bẹ́nu Jésù ojú gbogbo kò lè rí.
Ó bẹ́ẹ̀. Agbára ń bẹ́nu Jésù tójú gbogbo kò lè rí.